Mo kéde 1,000 àwọn èèyàn tí mo fẹ́ kọ́ ní tí mo fẹ́ kọ́kọ́ ṣe ọwọ́, tí màá ra irinṣẹ́ fún, tí màá tún bá polówó, tí wọ́n fi máa rí customer. Ẹ wà mọ̀ pé kí lọ̀gá wa ṣe. Ọmọ kan kéde fún gbogbo èèyàn ni. Àwa ẹgbẹ́ ń kọ́ ṣe rí èyí tí mo kéde o, general public 1,000 ní fẹ́ gbẹ́ nìkan.
Ah, ìdùnnú ṣubú lu ayọ̀ lẹ́nìí nílùú Ìbàdàn. Oríyọmí Hamzat, kódà tó máa sọ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ èèyàn, èní ilẹ̀ máa mọ̀ pé àwọn aráàlú Ìbàdàn wọ́n nífẹ̀ẹ́ Ìbàdàn, torí pé kí ni wọ́n mọ̀ pé ògo ni Oríyọmí Hamzat jẹ́ fún wọn nílùú Ìbàdàn. Òun náà wá ṣe bẹ́bẹ́. Ah, kódà tẹ́ ẹ̀ bá wo fídíò yìí délẹ̀, ẹ̀ ní mọ̀ àrà tó Oríyọmí Hamzat tó dánú fídíò yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ lọ wo àwọn ohun tó ṣẹlẹ̀ ní fídíò yìí, àwọn ìlérí tó Oríyọmí Hamzat ṣe fáwọn èèyàn aráàlú Ìbàdàn. Kódà bó ṣe bá ṣe ń sọ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn wọn 5,000 ni wọ́n náà ti lẹ́tọ̀ọ́ sí bí wọ́n ṣe máa gba scholarship nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni àtàwọn ètò míì pàápàá fún ọkùnrin àti fáwọn obìnrin nílùú Ìbàdàn yẹn látara foundation Oríyọmí Hamzat tí ó fẹ́ gbé tó ṣe gbé kalẹ̀. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ wá lọ gbọ́ bó ṣe lọ nílùú Ìbàdàn lónìí ní iléeṣẹ́ Àgídìgbo FM.
Ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn, ó máa gbọ̀n.
Kábíyèsí o. Àwọn akẹ́sà. Kábíyèsí o.
Oríyọmí dé. Oríyọmí dé. Àti àmọ̀ wípé a máa pọ̀ tó báyìí. Irinṣẹ́ tí a gbé wá kò lè ká wa. Ṣùgbọ́n tó lè jẹ́ kó ká wa dáadáa díẹ̀ ni pé kẹ́ ẹ rọra dákẹ́. Lẹ́ni tí ń sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá dákẹ́, wọ́n gbọ́ mi ta. Ṣùgbọ́n bí ẹ bá dákẹ́, kò sí tí mo lè sọ, wọn lè gbọ́ mi ta. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ọwọ́ iwájú, ẹ má ga umbrella. Wọ́n lè gbọ́ umbrella wájú. Iṣẹ́ méjì tí ó ṣe, iṣẹ́ mẹ́ta ni ó ṣe, ẹyọ kan wúlò, méjì ò ní wúlò. Àkọ́kọ́ ni pé kò ní jòrò ọgbà wọ. Ṣùgbọ́n méjì tó kù ni pé ó lè gún ẹ tó wà lẹ́yìn àtẹ̀gbẹ́ rẹ lójú, yóò sì tún di lójú, kò ní jẹ́ orí wọn. So inú wa máa bí pé ẹ̀ ìwọ ráàyè bọ́ wájú, o tún gbọ́ umbrella. Ọ wàá dàbí àwọn olóṣèlú, wọ́n dàbí bọ́ jẹun tán, kò tún wá ń wá bẹ́kùnbẹ́kùn. Oríyọmí dé. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ jẹ́ àdàbí láàrin ìṣẹ́jú kan. Ẹ kí pé Happy New Year.
Tó bá mú lọ náà, ó máa gbóná.
Oríyọmí dé.
Tó bá mú lọ náà, ó máa kó tó dé padà wá, á ti gbóná.
Oríyọmí dé. Ó ti tó.
Mi ò láyọ̀ lè jẹ ilé ìgbọ́n gbóná kò tó stop.
Ó ti tó. Oríyọmí dé. Ẹ mọ̀ wo àádọ́mọ ẹgbẹ́ mọ̀ ní ìsìn yàtọ̀ sásàwọ̀ o. Oríyọmí dé. Ẹ ti dá wọn mọ̀. Tẹ́ ẹ bá ti dá mọ̀, ẹ ti bọ́ ta ń bí ọba wà. Oríyọmí dé. Ẹ tó kò dodo ẹ ti kó bí ọba. Oríyọmí dé. Bọ́tà. Oríyọmí dé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí tí mo fi kí pé ẹ kú ọdún, mo rí yín. Ẹ̀yin náà sì rí mi. A sì ríra wa pẹ́. A jọ láṣẹ pẹ́. Kíní kan mo fẹ́ sọ fún igi tọ́lọ́ ń gbìn kọ̀sẹ́ tó lè fà tú o. Iná tọ́lọ́ ń dá kọ̀sẹ́ tó lè lù pa o. Ilé tọ́lọ́ ń kọ́ kọ̀sẹ́ tó lè wó o. Sáà gbà bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ lọ ṣe kí ni? Ṣé rí ibi gíga yẹn? Ibi gíga yẹn. Ibi gíga yẹn. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ ṣe kí ni?
Ẹ ṣe gan-an, ẹ kú àṣojú sẹ́yìn. Ní 1999 tí bàbá mi kú, ọkùnrin wà pẹ̀lú mi gbà náà. Gbogbo tí wọ́n ṣe ń gbà náà, mo gbàgbé àwọn kan, ṣùgbọ́n gbàgbé orin ẹyọ kan. Orin yẹn mo wá fẹ́ dá fún yín. Àwọn àfáàǹgbà náà tẹ́ sọ̀rọ̀ lọ, wọ́n ní aṣojú dèmi kò tá sẹ́yìn dèmi, àṣẹ̀yìn dèmi kò wọ́pọ̀ láàyè. Ẹ̀yin sojú, ẹ̀ tún sẹ́yìn, ẹ̀ ń sọ fún mi pé kí n máa go ahead. Ẹ sọ fún mi pé mo kí n mọ́ kó lè go extra mile torí ti yín. Ẹ sọ fún mi pé n gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ yìí, n sì gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ èmi náà láti máa ṣe gbogbo tí ó dùn yín nínú. Ẹ sọ fún mi pé kí n lọ túnra mú o. Ẹni ó bá yàn yín jẹ ti yàn mí jẹ. Ẹni ó bá tọ́ yín ti tọ́ mi. Ẹni ó bá nà yín, èmi lọ́nà.
Oríyọmí káàbọ̀ sílé o.
Wọ́n bá yá orin kan látọ̀dọ̀ àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ni kan bá halẹ̀ mọ́ yín, ó jẹ́ olóṣèlú ni, kò jẹ́ olóṣèlú ni, ó ló ń lówó lọ́ni, ó lówó mi kankan láyín lójú ni. Ẹ mọ tẹ́ ẹ mọ̀ sọ fún un. Ẹ jẹ́ ń kọ́ délẹ̀ o. Kẹ́ wá gbé, kẹ́ wá kọ́lẹ̀, kẹ́ wá máa kọ́ fún ọ. Ẹ pé kẹ́lẹ́jà máa gbẹ́jà lọ. Kẹ́lẹ́jà máa gbẹ́jà lọ. Òkìkí ti gbé màlúù dé.
Ẹlẹ́jà máa gbẹ́jà lọ. Ẹlẹ́jà máa gbẹ́jà lọ.
Wọ́n àti ìmọ̀ nǹkankan. Oríyọmí dé. Kí ló lè gbé ká láìmọ̀ Oríyọmí mọ́? Àtijọ́ ṣe kí ni? Àti ṣe kí ni? Oríyọmí dé o. Orin kejì lélẹ́yìí. Tá a bá kànlẹ̀kùn ṣọ́ọ̀bù yín, tá a bá kànlẹ̀kùn ilé yín, tá a bá wánú ẹbí, tá a bá nà kankan sí yín, tá a wá níbo lẹ́ ń lọ, ẹ wá máa gbé dádìjọ́ lọ, dádìjọ́ lọ, ibi orí
Dádìjọ́ lọ.
Tó bá yá
Ibi orí àmì dádìjọ́ lọ.
Dádìjọ́ lọ,
Dádìjọ́ lọ. Ibi orí àmì
Tó bá wá
ẹ̀wá kò wá o. Ibi orí àmì
Oríyọmí dé. Ṣùgbọ́n kínní kan ò yé mi o. Ẹ mú fóònù wá ní abẹ́ ẹ̀ lò ó. Fóònù tí mo lò lókè yóò tó. Oríyọmí dé. Ṣé rí ìpàdé tòní? Ẹ jẹ́ kí etí ọmọ hàn adití. Ẹ jẹ́ kí afọ́jú kọ́ máa rí i.
Ọmọ gbá lórí everybody.
Oríyọmí dé. Oríyọmí dé. Ọ̀rọ̀ cooperative wa.
Wọ́n ti ń bá mi collate orúkọ gbogbo àwọn tó kọ lẹ́tà pátá. Tẹ́ẹ̀mọ̀ rí lẹ́yìn òní ní alert. Ẹ máa rí owó yín. Ẹ gbàgbé pé àtẹ̀wọ́kọ́ sanwó fún everybody náà. So and the cooperative continues. Ṣùgbọ́n àkọ́kọ́ sanwó fún everybody náà tí ò ní sí wàhálà kankan mọ́. Number one nìyẹn. Number two, gbogbo ẹ̀yin tí ẹ ní ọmọ ní àwọn scholarship wa, ẹ̀yin tí ẹ̀ ń wò pé kò tí ì kan ọmọ yín, bí mo ṣe ń dé yìí, mo declare another 5,000 children. Another 5,000 children. Oríyọmí dé. Ìbàdàn dẹ̀ ní school yẹn wà. But good, Oríyọmí dé o. Coordinators, chairman local government, ẹ tètè bá mi pín ó kárí káwọn ọmọ yẹn bẹ̀rẹ̀. You see, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tí ó bá jẹ́ pé àǹfààní college la ní, tó bá jẹ́ àǹfààní polytechnic, project university, ẹ gbà lọ́wọ́ mi kẹ́ ẹ lò kíákíá. Ayé ọ̀yẹ́ iléèwé wo ló lọ wò mọ́ o? Wọn ọ̀yẹ́ course wo ló ṣe wò mọ́ o? Graduate is a graduate. Once you have your certificate, you are recognized. Èmi sọ fún yín sẹ́ẹ̀, a ní gbogbo àwọn tó ń lo àwa bí ẹrú, tó jẹ́ pé ipò ẹrú làwa wà fáwọn. Ọmọ tí wọn ní ọ̀sẹ̀ ẹrú ọmọ wa. Oríyọmí náà, àwọn tí wọ́n ń fi owó tiwa, owó orí ni, owó ìlú ni, tí wọ́n fi ń tọ́jú ọmọ tiwọn, kọ́mọ wọn lè gbàgbó wọn. Tá a bá kú òun bẹ́ẹ̀, kọ́mọ wọn náà tún máa darí ọmọ tiwa láyé, ọmọ wọn ní ọ̀sẹ̀ ẹrú ọmọ tiwa. Kò yẹ yín àbí? Ẹ̀tọ́ bá yẹ kó claim ẹ̀. Oríyọmí dé! Oríyọmí dé! Ẹ dákun, tẹ́ bá wà lọ dádúgbò yín, mo fẹ́ rán yín sí wọn. Ṣẹ́ẹ̀jì sẹ́! Ṣẹ́ẹ̀jì sẹ́!
Iṣẹ́ tó rán wa.
Àwọn oníṣẹ́ ìjí iṣẹ́.
Iṣẹ́ tó rán wa.
Iṣẹ́ tí mo rán yín nìyí. Wọ́n fẹ́ mọ̀ bóyá ó ti rẹ̀ wá. Wọ́n fẹ́ mọ̀ bóyá ẹnu ọ̀rọ̀ wá.
Kò lè ṣe kí ni? Kò lè ṣe kí ni?
Ẹ sọ fún wọn pé ó rẹ̀ wá tì. Ẹ sọ pé ó rẹ̀ wá tì. Wọ́n àti rí nǹkan kan. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Lórí ẹni àwọn ọgbọ̀n fún ọ. Èmi náà sì ṣetán. Tí bá ṣetán.
Tó bá ti yá.
Tí bá jáde
Tó bá lọ yá lọ́sọ̀. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan.
Oríyọmí dé. Now, zone wa ó ti tó 400. Ẹ jọ, ẹ lọ máa bá mi extend it. I want more zones. I want more zones. Ẹ wá jọ, ẹ má bínú nítorí tó ṣẹlẹ̀ tí ààròtì inú òtíjà bẹ̀rẹ̀ zone láti máa ṣe inauguration. Immediately After Ramadan, a bẹ̀rẹ̀ inauguration. Immediately after Ramadan, a bẹ̀rẹ̀ inauguration. Number one yẹn o, number two. Mo kéde 1,000 àwọn èèyàn tí mo fẹ́ kọ́ ní tí mo fẹ́ kọ́kọ́ ṣe ọwọ́, tí màá ra irinṣẹ́ fún, tí màá tún bá polówó, tí wọ́n fi máa rí customer. Ẹ wà mọ̀ wò pé kí ló ọ̀gá wa ṣe. Ọmọ kan kéde fún gbogbo èèyàn ni. Àwa ẹgbẹ́ ń kọ́ ṣe rí èyí tí mo kéde o, general public ni 1,000 ní fẹ́ gbẹ́ nìkan. Oríyọmí dé. Batch méjì ni màá wá ṣe. Nígbà tí a bá parí ti Yorùbá ní ògbè òun lé o tó ń òde. Nígbà tí n bá parí tọmọ ẹgbẹ́ tán, tọmọ ẹgbẹ́ ní batch one, ti general ní batch two. Tí bá ti parí ti yín tán, màá bẹ̀rẹ̀ tiwọn. Now mo wá fẹ́ orúkọ ẹ̀ tọ́rọ yẹ kí n ti bẹ̀rẹ̀ báyìí. Èmi ti ń ra irinṣẹ́ lọ, mo ti ra irinṣẹ́ lẹ̀ báyìí. Àwọn tí wọ́n kọ́ sẹ́yìn tí ì rí wọn. Now Oríyọmí dé, ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ tọ́ ẹ kó ní interest nípa iṣẹ́ yẹn. Tíṣẹ́ yẹn wù gẹ́gẹ́. Àwa iná là á máa kọ́kọ́ patronize ẹ̀. Ẹ jẹ́ ká fi ara wa, ká fi la ara wa. Ká má máa fira wa la ara àta. Nípa pé à ń la ara wa láti inú ara wa, ọ̀rọ̀ yẹn ó máa pọ̀ sí nínú ara wa. Àwọn ọmọ wa tán kọ́ṣẹ́ yẹn, wọn à ní sí lẹ́yìn mọ́. Àwọn tí mọ̀ yẹn nìyẹn. Kódà báwọn èèyàn mi nílùú èbó fẹ́ ṣe nǹkan, àwọn náà ní gbé wọn fún, torí pé abẹ́rẹ́ wọn lókun jù. Bẹ́ẹ̀ ni, now ìyẹn bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn yẹn, iléeṣẹ́ kan, àwọn èèyàn kan ìní ìlàmọ́lẹ̀, wọ́n ń ṣe iṣẹ́ ńlá kan bì kan nìbàdàn. Mo wá lọ bá wọn sọ̀rọ̀. Mo nídìí, mo wá rí i pé nǹkan kan kù tó yẹ ká ṣe tá a ṣe látijọ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní list. Ẹ wá jọ, ẹ wá jọ ní gbogbo zone. Mo nídìí list àwọn tó jẹ́ carpenter ń bẹ̀, àwọn tó jẹ́ bricklayer, àwọn tó jẹ́ welder, àwọn tó jẹ́ oní POP. Mo fẹ́ gbogbo list yẹn. So that Oríyọmí dé, ó jẹ́ pé tí a bá nídìí wọn, Oríyọmí dé o, àti phone number àti location, tó jẹ́ pé tá a bá nídìí wọn, a kàn pè wọ́n láti inú nọ́mbà yẹn ni. Mo nídìí wọn púpọ̀ gan, nítorí pé lágbára Ọlọ́run, in a month time, kò yẹ ká gbà less than 100 nínú wọn tí wọ́n máa ṣiṣẹ́. Ó lè jọ ọkọ yín, ó lè jẹ́ àbúrò yín, ó lè jẹ́ ẹ̀gbọ́n yín, ó lè jọ ọmọ yín. So ìyẹn bẹ́ẹ̀ yẹn, tí ẹ bá gbàgbé, ókè ìní sọ ìfẹ́ sọ síta torí ìfẹ́ sọ lè síta. No, àwọn ọ̀rọ̀ kan mo ti lọ tírénì ọ̀yẹn, ọ̀rọ̀ tó ṣe é sọ́tà tètè ò ṣe é sọ́tà.
Ẹ̀ka wọn lókè sí fọ́ọ̀sì lò.
Oríyọmí dé. Mo bá kán máa rí achievement wa ni. Ìfẹ́ kan mọ ibi tá a gbọ́ sí. Ẹ gẹ́gẹ́. Yes, ẹ jẹ́ kí a filẹ̀ bẹ́ẹ̀ yẹn ná. Gbogbo tí mo béèrè yẹn, ẹ jọ̀ọ́, ẹ tètè pèsè ẹ̀ fún mi. Ọ̀rọ̀ wà, ṣùgbọ́n kò tí ì sáàyè. Oríyọmí dé o. Sáré àpéjọpọ̀ wa ò ní. And èyí tí ẹ mọ̀ pé á pọ̀ tó báyìí. Èèyàn bíi ẹ mọ̀ pé á máa lọ bí thousand plus báyìí. Oríyọmí dé. Sáré ẹni àwa tá a ti ní aṣọ yẹ́lò wa, ẹ jẹ́ ká lọ ní. Ẹ jẹ́ ká lọ ní. Mo fẹ́ ṣe, a fẹ́ ṣe kankan láìpẹ́ yìí. Láìpẹ́ yìí, ẹnu ní ẹ̀kan ní aṣọ yẹn. Màkẹ́sà dìkìlẹ̀ ọjọ́ kan pé uniform day. Tí bá ti ní uniform day, ẹ̀wọ̀ yẹ́lò jáde.
Tí o bá tì ní ẹjọ́ ẹ lọ gẹ̀tẹ̀ ẹ. Ọlọ́pàá kan bá mi sọ̀rọ̀ lánàá, ó mú mọ́tò kan wá ń bá sọ̀rọ̀ wá ní ẹ rí sticker Àgídìgbò bẹ̀rẹ̀ láwọn mi. Ó gbogbo mọ́tò olùkẹ́ ló ti dàgídìgbò tán. Bọ́lá tó bá ti lè lẹ̀ mọ́, ẹ bá ń fi lẹ̀ àwọn èèyàn nínú tó ṣọ́ọ̀bù rẹ lẹ sticker Àgídìgbò mọ́. Báàgì rẹ lẹ sticker Àgídìgbò. Báàgì rẹ lẹ sticker. Mo rí àwọn ọmọ kan, ẹgbẹ́ o, mo rí àwọn ọmọ kan tí wọ́n wọ aṣọ funfun. Bóòtù yìí ti jẹ́ o. Youth, youth. Àríkọ́.
Àríkẹ́ fi ọjà.
Okay, mi ò condemn yín. Mo bá ṣe àtúnṣe kan sí i. Ẹ dúró. Aṣọ ọrùn yìí, ẹ lọ tún un ṣe. Ẹ ṣàjẹ́ kó jẹ́ yellow colour. Ẹ lè kọ́ nǹkan míì sí. Ẹ lè ṣe, mo ti approve yín. Àwọn mo approve yín. Àwọn ọ̀dọ́ mi náà wọ́n lè jọ yín, ẹ lè kọ́ sí. But I want everything to be yellow. Yellow tẹ́rí yẹn, ó ní ń fi ṣe o. Olúwa ní yellow fi ṣe o. Olúwa ní fi ṣe o. Ẹ Oríyọmí dé. Oríyọmí dé. Ní ojú yín, ní ẹ̀yìn yín, àti Oríyọmí Hamzat Farm Nàìjíríà àti ti London àti ti Amẹ́ríkà, gbogbo diaspora àti Canada àti Dublin, gbogbo diaspora ṣá, gbogbo wọn pátápátá. Mo rántí pé ìjẹta ó ní ti Thursday, ó ní ti US, àfàdí ọwọ́ aago ọ̀nà bí ọwọ́ aago 1 òru mọ́ra wọn ká tó kú òǹbẹ̀. Èmi mo rí èrò ńbẹ̀ gan, ẹ̀rù Ọlọ́run bà mí pé ṣé àti Canada, pé ṣé US àti Canada ni mo ti ní presence báyìí. Ẹ wo, èyí ṣe mí o. Kò lè jẹ́ èèyàn lélẹ́yìí o. Ní ojú yín, lẹ́yìn yín, wàláì, ẹ fọkànbalẹ̀, mi ò ní dà yín. Mi ò ní lò yín fún àǹfààní ara mi. Gbogbo ibi tí mo bá lè korí bọ̀ nítorí tara mi tí ẹ̀ ní jàǹfààní bẹ̀, ọba tó ní ẹ̀mí mi mo pè tí mo fi búra, èèní débẹ̀. Ṣùgbọ́n gbogbo ibi tí mo bá lè korí bọ̀ nítorí àǹfààní tèmi àti tiyín, ókè yẹn ṣe wulẹ̀ kọ́ka tó á tèmi. Oríyọmí dé o. God bless you. I love you all.
Oríyọmí dé. Oríyọmí dé. Oríyọmí dé. Ẹ̀yin arúgbó sisi, wọ́n ní ẹ wá rí àwọn. Ẹ̀yin arúgbó sisi, wọ́n ní ẹ wá rí wọn. Ní báyìí kí a ṣe. Oríyọmí dé! Oríyọmí dé! Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ọyẹ ẹ̀sùn ẹni o.
Yes, olówó mi ní sọ fún yín. Kéré o! Olówó mi ní sọ fún pé kẹ́ ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ gbọ́ ní ìjẹta? Ẹ gbọ́, ẹ sì rí wò wípé olówó mi sin ìyá níwẹ̀ àti pásítọ̀.
Lọ sí airport lọ Jerusalem. Wọ́n wá ní ẹ fọkàn balẹ̀, Jerusalem yẹn yóò kàn yín fáàmù náà. Mọ́kà fáwa mùsùlùmí yóò kàn wá náà. Kẹ́yìn kàn máa ṣàdúrà ìrànlọ́wọ́ tí ò ní lópin. Kó máa bá wa ṣe fún kíni fólówó wa. Àwa Kìrìsìtẹ́nì, àwa mùsùlùmí tá a fẹ́ lọ Mẹ́kà àti Jerusalem, ẹ fọkàn yín balẹ̀, ẹ lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ní báyìí, ẹ jẹ́ ká ṣe vote of thanks. A pìlẹ̀ ìjọba ṣe tán, a máa jó. Wọ́n ṣe tán máa bẹ̀. Ṣùgbọ́n ṣá.
Wọ́n ní ẹ.
Ìtọ́kà sùọ́ ni wípé, tọ́kà sùọ́ ni wípé, tọ́kà sùọ́ ni wípé.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹnu mi máa sòróró. Ẹnu wa máa sòróró.
Oríyọmí dé. À ń fi àsìkò ìdúpẹ́ ní ọwọ́ olówó orí tiwa. Pírẹ́sídẹ̀ǹtì tiwa. Tiwa tiwa. Ọ̀gá tiwa. Ọmọ tiwa lé. Ẹni tí ń sọ̀rọ̀ lọ́wọ́ fún wa. Ẹni táwọn àrí gẹ́gẹ́ bí áńgẹ́lì tiwa. Ọlọ́run bò ní yóò dàrú. Àwọn àgbà àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn. Torí Yorùbá bọ̀ wọ́n ní tí àwọn bá kì fún ni. Àbí àwọn padà ní. Àwọn àgbà àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tiwa. Abdulrahman Òkìkí ọmọ Musa. Nílé náà tí wọn ò sọ fún wa wípé àjẹ́ nǹkan kan, tí wọn ò sọ fún wa wípé ó ta ni wá. Àwọn àti àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kà wá yẹ. Nínú ọdún yìí wọ́n sì fojú kàn wá, ó sì wù wọ́n kán fojú kàn wá, wọ́n sì wà áyè fún wa, wọ́n fojú kàn wá. Àwọn ìgbàládùúrà wípé ẹ̀mí wọn gùn fún wa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ò ní jayé wẹ̀yìn. Àìní máa ṣe mọ́ Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Àwọn làwa ń rí táwa wá ń dé bá, àmọ́ rí wọn dé bá. Àbọ̀ Ọlọ́run mọ̀ dájú ní Ọlọ́run. Àlàáfíà wọn ò ní di fíafíà. Lágbára Ọlọ́run pẹ̀lú àṣẹ tọlọ́run. Ẹ̀yìn Àgídìgbò rédíò yóò máa tẹ̀ wájú. Àwọn dìgbà bá ka nọ́mbà 50 àtó dúró. Yóò máa tẹ̀síwájú. Yóò máa lọ ní pẹ̀lú àṣẹ tọlọ́run. Ọlọ́run bọ̀ wá ní jẹ́rẹ́gbẹ́ Àgídìgbò bàjẹ́. Òní rédíò kan fún mẹ́kúnnù yóò máa tẹ̀síwájú. Ìjọba ti sọ bẹ́ẹ̀ yóò mọ̀ tọ́ ọmọ aráyé lọ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run mọ́ńsà lọ́lá kùwà sá. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àti àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa fún àǹfààní tẹ́ ṣe é.
Israel ti lọ nílé.
Yes, Oríyọmí dé. Ní báyìí, òjò ti rọ̀, ìrì ò tún gbọ́dọ̀ sẹ̀ mọ́. Tó yóò bá ti rọ̀,
Ìrì ò ní sẹ̀ mọ́. Yóò tutù.
Ọjà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká clear road. Ẹ má ti ẹ padà máa lọ o. Ẹ má ti lọ, jẹ́ kí olówó mi kọjá náà. Ẹ jọ̀ọ́.
Ẹ kó ń bẹ̀ yẹn.
Sakiru, Sakiru.
Ẹyọ ẹyọ. Rámẹ́d rámẹ́d.
Ẹjọ ẹjọ bẹ́ẹ̀ ẹjọ ẹjọ ọjọ́ ni.
Oríyọmí.
Kálukú lè padà báwọn, kálukú lè padà báwọn, kálukú lè padà báwọn.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin mi ti sè ajé tí mo wà yìí, gbogbo ṣòkòtò mi, gbogbo bọ́ksà mi inú ilé àmì, gbogbo bọ́ksà mi ló ti tutù.